Bá dèlù afọ́jú, a máa ń ṣe bí afọ́jú ni. Tí Sunday Igboho bá dọ̀dọ̀ Guru Maharaji, ó gbọ́dọ̀ ṣe bí àwọn ẹgbẹ́ Guru Maharaji ṣe ń ṣe ni nípa fúláwà àbí nǹkan òdòdó. Ìyẹn jẹ́ symbol. Nígbà wáṣẹ̀, irú ẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ayé àwọn baba ńlá wa. Nínú àwọn baba ńlá wa, yẹ mọ̀ pé wọ́n máa ń pè nǹkan kan ní òrìṣà. Òrìṣà, àpè kúkúrú ni ó jẹ́ ní èdè Yorùbá. Òrìṣà jẹ́ ẹni tí òrìṣà dá, tó jẹ́ ní ọ̀tọ̀. Tí èèyàn bá bímọ mẹ́ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ò lè fùwà bákan náà. Orí lè ṣa ẹnìkan dá tó máa jẹ́ pé àbíkẹ́yìn, ó lè jẹ́ òun lóríṣà dá tó máa gbé ògo ìdílé yẹn jáde nípa agbára tàbí nípa nǹkan kan tó máa fi tayọ yàtọ̀ sí àwọn ènìyàn. Lọ́ máa ń pè ní ẹni tí òrìṣà dá, lọ́ ń pè lóríṣà. Tí a bá pe àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ní ẹni tí òrìṣà dá, kì í ṣe pé àwọn náà kò bá èèyàn kan ní lórílẹ̀ ayé kí orí wọn tó ṣe wọ́n lẹ́ni ọ̀tọ̀. Nígbà wáṣẹ̀, nínú àwọn tí òrìṣà dá, òun ni ẹni tí ó jẹ́ ọmọ Ọ̀rànmíyàn, Ṣàngó Aláàfin, Aláàfin kejì, Aláàfin kẹta la máa pè, torí Ṣàngó ló gba ìjọba lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ń pè lájàká. So ìgbà tí Ṣàngó tó ń sọ ọ̀rọ̀ nígbà wáṣẹ̀, ó ní alágbára lòun. Èèyàn fi nǹkan kan dá Ṣàngó mọ̀ yàtọ̀ sí àwọn èèyàn ẹ̀. Kí ni ìyàtọ̀ Ṣàngó láàrin àwọn èèyàn nígbà yẹn? Ni pé aṣọ pupa ló máa ń wọ̀, ẹ̀rọ wo owó ẹyọ, ohun tó ń pè ní ẹ̀rọ wo àti owó ẹyọ, òun ni àwọn òyìnbó ń pè ní oracle. Nígbà tí ó di pé ó ṣe iyebíye láti máa ná, là ń pè ní owó ẹyọ. Ṣùgbọ́n nígbà wáṣẹ̀, ẹ̀rọ wo ni àwọn Yorùbá, àwọn kóòtù òjìrè máa ń pè nígbà yẹn. Ṣàngó máa mú owó ẹyọ yẹn àbí ẹ̀rọ owó yẹn, ó máa so mọ́rùn pinpinpin ló máa fún mọ́ra ẹ̀ lọ́rùn débi pé ó lè má lè mí sódò mí sódò sókè. Ṣùgbọ́n ó ń sọ nǹkan kan fún àwọn ẹbí àtàwọn aráàlú àtàwọn agbègbè pé tí òun bá tún jáde nílé ayé, àwọn èèyàn á mọ̀ pé òun jáde. Tóun bá tún dé òkè ọ̀run nígbà wáṣẹ̀, á gbúròó òun pé òun ti wà lọ́run. Gbogbo èèyàn ló ń yín mú sí Ṣàngó pé èèyàn kan ò tí ì ṣerú ẹ̀ rí. Ló fi jẹ́ pé tí afọ́jú bá sọ wípé màá fọ́ ẹ lójú, ó yẹ kí ẹni tó bá nọgbọ́n rò pé afọ́jú tó náà máa fọ́ òun lójú, bóyá olójú méjì kan ti múrin sí lọ́wọ́ tó máa fi gúnyàn lójú, tàbí kó ti tẹ nǹkan kan mọ́lẹ̀ tó mọ̀ pé òun lè fi ṣe ohun ìjà láti fọ́yàn lójú. Èèyàn kò gbọ́dọ̀ yára láti sọ̀rọ̀ pé kí ló ní tó máa fi fọ́ mi lójú, ṣe bí wọ̀gbọ́n fún ara ẹ kò ríran. Ìgbà tí Ṣàngó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn tó yẹ òye wọn ní irọ́ ló ń pa. Kò pẹ́ kò jìnnà, Ṣàngó wọlé ní Kòso, ó lọ síbi táwọn baba ńlá ẹ̀ rè. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ kalẹ̀, wọ́n ní bí tọ́ bá pẹ́ lẹ́nu, ìtọ́ akémọ̀yàn, bọ́rọ̀ bá pẹ́ lẹ́nu, ọ̀rọ̀ àdìrẹ́gbè. Ìyẹn fún àṣẹ níwájú fún àwọn babaláwo tó tún mọ̀ ju bẹ́ẹ̀ mi ṣe mọ̀ lọ. Ìgbà tí Ṣàngó wá lọ, àwọn èèyàn ń wò pé ṣe bó ní òun máa. Nígbà tó máa tó ọjọ́ keje, òjò ṣú, àrá sán, ó pa àwọn bíi 16 tí wọ́n ń yòǹbo Ṣàngó nípa ọ̀rọ̀ tó sọ pé kò nágbára àwọn tó sọ pé òun máa ṣe.
Wọ́n pe onífá, wọ́n ní à alágbára kan ti lọ nílẹ̀ yìí o. Wọ́n dá dáadáa, wọ́n rí pé Ṣàngó ni. Kí la lè.